Esau said, "I am hungry."
Ísọ̀ wípé ebi ń pa mí.
Is it a sin for somebody who is hungry to eat?
Ṣé ẹ̀ṣẹ̀ ni fún ẹni tẹ́bi ń pa láti jẹun?
Eh?
Ṣẹ́ṣẹ̀ ni?
But you must not eat in an offensive way.
Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ jẹ ní ọ̀nà ìkọ̀sẹ̀.
Look at the negotiation between two brothers.
Ẹ wo ìdúnàdúrà láàrin àwọn arákùnrin méjì.
"Give me your porridge."
Fún mi ní àsáró rẹ.
Then give me your birthright.
Then fún mi ní ogún ìbí rẹ.
And you need to know the response in the heart of Esau
Ó wá yẹ kẹ́ ẹ mọ̀ ìsírasí tó wà nínú ọkàn Ísọ̀
was a matter to God.
Ó ní ohun tó jẹ́ kókó sí Ọlọ́run.
What's that to me?
Kí nìyẹn ní í ṣe fún mi?
You have it.
Mú ogún ìbí mi rẹ.
Just give me that plate.
Sá fún mi ní abọ́ àsáró yẹn.
And that was the end.
Òpin ẹ̀ sí nìyẹn.
Now, when the Holy Spirit will be commenting about it in Hebrews,
Nígbà tí ẹ̀mí tí ó wà máa sọ nípa rẹ̀,
he said later Esau came to his senses.
Bíbélì wípé nígbà tó yá, Ísọ̀ ó ronú padà.
He repented.
Ó ronú pìwàdà.
He was now seeking repentance from God,
Ó wá ń wá ìrònú pìwàdà lọ́dọ̀ Ọlọ́run.
pleading with God and said, "God, I made a mistake.
Ó wá ń bẹ Olúwa pé Ọlọ́run, Olúwa, mo ṣe àṣìṣe.
I ought not to have done that."
Kò yẹ kí n ṣe bẹ́ẹ̀.
His repentance was late.
Ṣùgbọ́n ìrònú pìwàdà rẹ̀ ó ti bọ́wọ́ orí.
God called him a proven person.
Ọlọ́run pè é ní ẹni ìdìbàjẹ́.
Now, don't be like Esau, a proven person.
Pé ẹ má dàbí Ísọ̀, ẹni ìdìbàjẹ́.
He sold his birthright.
Ó ta ogún ìbí rẹ̀.
He now sought it with tears.
Ó wá fi omijé wá.
But he couldn't get it back.
Ṣùgbọ́n kò lè rí ìgbà padà mọ́.
What am I dealing with?
Kí ni mò ń sọ?
Tyrannical reign of darkness.
Ìjọba amúnisìn òkùnkùn.
Indulgence.
Àkẹ́rà.
Food.
Oúnjẹ.
When you like food too much,
Tó o bá ti fẹ́ràn oúnjẹ ju bó ti yẹ lọ, ẹ̀ṣẹ̀ ni.
it's a sin. When they don't give you food and you are misbehaving,
Nígbà tí wọn ò bá fún ọ lóúnjẹ tó ń ṣìwàhù,
that's when you are entering house, you are banging doors.
Nígbà yẹn lọ́mọ dáìfò, lọ́mọ dalérú, lọ́mọ gbálẹ̀kùn papọ̀.
And you begin to sing orin òwe.
Ó wá bẹ̀rẹ̀ sí í kọ orin òwe.
Just because they are not giving you food.
Torí pé wọn ò fún ọ lóúnjẹ.
Your life is under the tyrannic reign of darkness.
Ayé rẹ wà lábẹ́ ìjọba amúnisìn òkùnkùn.
There are little, little things that you never knew. They have eternal consequence on your destiny.
Àwọn nǹkan kéékèèké ń bẹ tẹ́ ẹ̀ kíyèsí tí wọ́n ní í ṣe pẹ̀lú àyànmọ́ yín.